Ibi tá a wà yìí ní ọgbà iléèwé Ìkòsì Grammar School tó wà ní ìjọba ìbílẹ̀ onídàgbàsókè Ìkòsì Ìṣẹ̀rin ní ìpínlẹ̀ Èkó. Ibí yìí ni wọ́n lò gẹ́gẹ́ bí ojúkò táwọn èèyàn á ti máa ra oúnjẹ. Ẹ ó rántí pé ní nǹkan bí ọ̀sẹ̀ 2 3 sẹ́yìn ni gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú kéde nínú ọ̀rọ̀ tó bá àwọn ará Èkó sọ pé látàrí bí ọ̀wọ́n gógó oúnjẹ ṣe wà ní Èkó, ìjọba máa gbé onírúurú àwọn ètò kalẹ̀. Ọ̀kan nínú ètò yẹn ni títa oúnjẹ ní olówó pọ́ọ́kú tàbí ní alábọ́dé fún àwọn aráàlú. So ibí yìí jẹ́ ọ̀kan nínú ibi tí wọ́n ti ń ta irú oúnjẹ bẹ́ẹ̀. Òní dẹ̀ ni ètò yẹn bẹ̀rẹ̀. Nínú àwọn oúnjẹ tí a fojú rí níbí tí wọ́n ń tà ní gàrí, ẹ̀wà, ìrẹsì, tàtàṣé, búrẹ́dì, ẹyin àti àwọn oúnjẹ míì gbogbo. So wọ́n ní ìdá 1 nínú 4 iye owó oúnjẹ yẹn ni ìjọba máa gbé nígbà táwọn aráàlú máa san ìdá 3 tó kù. So gẹ́gẹ́ bí a ti fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò, ọ̀pọ̀ ló gbóṣùbà fún ìjọba pé ètò yẹn àwọn rí oúnjẹ yẹn rà. Síbẹ̀ náà, àwọn èèyàn ṣàròyé pé èrò pọ̀, oúnjẹ tó wà ńlẹ̀ kò ń tètè ń kàn wọ́n. Bẹ́ẹ̀ náà sì ṣe lè wò ó ní orí máwòmáwòrán wa, àwọn èèyàn sì wà lórí ìlà. Àwọn kan ní àwọn ti débí láti nǹkan bí aago 9, aago 10, kò tí ì kan àwọn. Àwọn míì náà dẹ̀ṣẹ̀ ń dé. Ọ̀kan ní ìpèníjà tí wọ́n dojú kọ ń bí ni pé ibi tí wọ́n ti ń sanwó, nítorí ìjọba ò gba owó náírà, wọn ò gbà kán fi bébà sanwó. ATM, ẹ̀rọ ìpọwó ni wọ́n fi ń sanwó, káàdì wọn ni wọ́n fi ń sanwó. So wọn ò dẹ̀ gba transfer. Torí ẹ̀ ojú kan ATM yẹn ló wà. Ìyẹn sì jẹ́ kí àwọn èèyàn tó wà lórí ìlà, kí ètò yẹn máa pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jáde, àwọn baálé ilé, àwọn ìyáálé ilé, wọ́n jáde láti wá ra oúnjẹ yẹn. So oníkálukú dẹ̀ ti fi èrò ẹ̀ hàn lórí bí ètò yẹn ṣe rí. Lára nǹkan míì tí wọ́n ṣe ni pé wọn ò jẹ́ káwọn èèyàn rà ní ọ̀pọ̀ yanturu débi pé wọ́n á tún wá máa lọ tà á lówó gegere fáwọn aráàlú. So ìwọ̀nba ìwọ̀nba, bí ẹnìkan ò lè ra ju kírètì ẹyin 2 lọ. Wọ́n ti ní òdiwọ̀n iye gàrí, iye ìrẹsì téèyàn lè rà. Ọjọ́ mẹ́jọ mẹ́jọ ni ìjọba Èkó sọ pé ètò yìí yóò máa wáyé. So àwọn tí ò bá kàn lónìí tàbí tí wọn ò rírà lénìí, nígbà tí ètò yẹn bá fi máa parí, tó bá tún di ọjọ́ Sunday tó ń bọ̀, ìrètí wà pé ètò yìí yóò máa tẹ̀síwájú. Ní báyìí, ó ti bẹ̀rẹ̀ báyìí ná, a ò tí ì mọ bí yóò ṣe rí lọ́jọ́ iwájú, ṣùgbọ́n àwọn ará ìlú gbóṣùbà fún ìjọba pé eléyìí sì mú ìdẹ̀rùn àti ìtura tàbí ó jẹ́ kí nǹkan rọjú fún wọn látàrí ọ̀wọ́n gógó oúnjẹ tó wà lóde báyìí fún ti owó orí epo tí wọ́n ti yọ.
Orúkọ mi ni Joseph Charity. So mo wà ní láàárọ̀ yìí ni mo gbọ́ information nípa nǹkan tí ó ń lọ ní Kòsì. So wá ní government ṣe discount oúnjẹ. So mo dẹ̀ dé ìbáyìí lọ́sàn-án yìí, and then due to nǹkan tá a máa rà ń ta, ìyàtọ̀ ẹ̀ wà ń bẹ̀ díẹ̀, but wọ́n ní láti lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni torí process by process lọ́ fi ń ṣe gbogbo ẹ̀. So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, at least I'm able to even buy out of those things tán ní ká rà. And the percent is actually 25% difference about nǹkan tí yẹn rà. So iye yẹn ó yàtọ̀ síra wọn díẹ̀ náà.
Fún àpẹẹrẹ, búrẹ́dì tẹ́ rà, èló náà wọ́n tà?
Ẹ wọ́n ta ní 750 níta náà, I think it's around 800 to 900 ṣá, but ìyàtọ̀ yẹn wà ń bẹ̀. Ẹ̀yin kí n má purọ́ fún yín, inú òrùn la wà, but wọn ò gbà kọ́ chance anybody torí bẹ́ẹ̀ báyìí dé lọ́ọ́ máa attend sí yín.
Orúkọ, my name is Mary Omishonde, serve ní Kòsọ̀fẹ́ Local Government, so Expressway Primary School. So níbi semlop bí ni mo wà. So gbogbo nǹkan tí mo rà, ó wà òkè. So mo really appreciate. Ó dà, ó mú mi, ó rẹ̀ mí síbẹ̀ yẹn kan. Ẹ jọ̀ọ́, so tẹ́ bá lè túbọ̀ àwọn máa ràn wá lọ́wọ́ báyìí lọ, so inú wa máa máa dùn. Tó tá bá kówó yẹn lọ sọ́jà, so many things kan ló ti wọ́n nínú ọjà. Ó dà, tá bá tún wá rà á lé àti fọwọ́ kàn, ìrònú ni, àti tún rà, ìrònú ni. So ó bá ìrònú fẹ́ bọ̀ ní ìsìn tí mo rí. Ó dà, tí bá pé 6,000 tí mo kó lọ sọ́jà, mi ní rí nǹkan tí mo fẹ́ rà, mi ní rí rà bẹ́ẹ̀ yẹn lọ́jà. So nǹkan tí mo almost owó tí mo kó wá bí 6,400. Ó dà, mo rí nǹkan tí mo fẹ́ rà, ó yẹ mí sí. Wọ́n dá mi lóhùn, but lórí ìdúró bí náà, èèyàn lè sọ pé ó pẹ́ kan tó dá wa lóhùn bọ̀ látàárọ̀ ta pé nǹkan tá a fẹ́ rà lórí ticket, lórí kinní kan, lórí cash, Lórí gbogbo ẹ̀, ó pẹ́ díẹ̀.
Orúkọ mi ni Ọlọ́runníṣọlá Sẹ̀míù Àkànjí. Mò ń gbé ní agbègbè Alápẹ̀rẹ̀, ṣùgbọ́n agbègbè Ìkòsì Local Government báyìí ni mo ti ń ṣiṣẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Babájídé Sanwó-Olú fún ètò tí wọ́n gbé kalẹ̀ yìí. Ó máa jẹ́ kí ó rọ àwọn èèyàn lọ́rùn ní ìlú, pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń pariwo pé nǹkan wọ́n, nǹkan wọ́n, nǹkan wọ́n. Ìyàtọ̀ wà lórí nǹkan tó ń tà ń ta pẹ̀lú eléyìí tí wọ́n gbé kalẹ̀. Tó bá lè jẹ́ kí irú ara ìyàtọ̀ tó wà níbẹ̀ ni pé irú ẹyin sìn níta 4,000 náà ń tà, níbí báyìí 2,700 náà ń tà. Ẹ wo ìyàtọ̀ tó wà láàrin yẹn. Ẹ wo gàrí ike, wọ́n tà ní 3,000, but eléyìí tó ń tà 3,000 something báyìí, ó ju ike lọ, tó jẹ́ pé ìyàtọ̀ ẹ̀ ó wà rẹpẹtẹ. Ẹ wo irú bread, ó ní iye tó ń ta bread ń ta, but níbí báyìí sìn 750 ní ẹyọ kan, tàdé ń rà níbi 1,500, 1,300 ẹyọ kan níta, ṣùgbọ́n níbí báyìí sìn méjì 1,500 ni. Ṣe rí pé ìyàtọ̀ tó wà níbẹ̀ ó pọ̀ rẹpẹtẹ. Àwa ti tètè débí ti pẹ́ gbàtà dé àti dé báyìí láti kọ́ bí after 9, but wọ́n nǹkan bí after 10 náà bẹ̀rẹ̀ sí ní dá wa lóhùn. So wọ́n bẹ̀rẹ̀ arrangement yẹn lẹ́rìí pé wọ́n ò ṣe ojúsàájú rárá. Tó bá ṣe wà lórí ìlà ló ṣe máa rajà. Kì í ṣe pé bóyá ẹnìkan máa dé, wọ́n máa sọ pé bóyá mo mọ̀ ó yà wọ̀ wọlé. No, wọn ò ṣojú ìṣáájú. Oúnjẹ tó gẹ́gẹ́ bí àwa náà ṣe rí, oúnjẹ tó dáa ni, tó yẹ pé àwa náà mọ̀ yìí pé ètò ń ta náà wọ́n kó wá sí bíbá ètò ń tà fún wa.
Oúnjẹ wo lẹ̀yin rà?
Mo ra gàrí àti ẹyin. Àtúnṣe tí nǹkan tá a tó fẹ́ kí ìjọba bá fi kún nǹkan tó ń ṣe ni pé kó má jẹ́ kí nǹkan tí wọ́n ń ṣe yìí kó dúró. Tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, tó bá ń ṣe bẹ́ẹ̀, tó bá ń ṣe bẹ́ẹ̀ lọ, ìfùgàn àwọn aráàlú ìpariwo wọn pé nǹkan wọ́n lù, tó bá ń wá síbẹ̀ lẹ́ free Sunday báyìí, pé free Sunday náà ń ṣe fún wa, tá à ń ríru ọjà báyìí, tá à ń ríra. Ẹni tó bá rà lọ́sẹ̀ yìí, á manage ẹ̀ títí di Sunday tó tún bọ̀, á tún rí mi rà. So kó má jẹ́ kó dúró. A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa.
Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.